Sùúrù lérè, sùúrù láyé mi o, sùúrù lérè, sùúrù láyé mi o, sùúrù lérè, sùúrù láyé mi o. Queen MJ, na you first enter, wàá ṣeré. Queen MJ nìyẹn o, I see you, one of my supporters on live, yeah. Yes, so, yes, so. Now, if you're in Dallas, Texas, and you're just joining me right now, I'm going to tell you something about Queen MJ later. But right now, let's do something. Becca Fatokun, I see you. These are my old, old friends. What are you guys doing on live? All right. What we're discussing today is very important to me. And I want to say good morning, good afternoon, good evening. Anyway, you dey listen to me, how you dey, how your side, how you dey. I love you guys. I love you. I love you. Thanks for joining me live today. Please, everybody must say something today. And you must know, Jolly Organics, congratulations, ẹ kú ewu ọmọ. If you're joining me live today, you must say something because I want this person to learn from you. The person is going to join me live in 5 minutes, and I want us to advise her. She's into, as in, orí ẹ̀ ti fẹ́ blow báyìí. Ẹ má jẹ́ n sọ jù bẹ́ẹ̀ lọ. Orí ẹ̀ ti fẹ́ blow. Please come online. Let's advise her on what to do. She's at the point where she's like, kò mọ nǹkan tó yẹ kó ṣe. Adébùkọ́lá Kọ́lápọ̀ one, mo rí ẹ, wàá ṣeré. Èèyàn jeans lover. Ṣé jeans lover ní kí n pè bá àbí jeans lover? Alpha, báwo ni page yẹn ṣe ń lọ? Yẹ kó ti click, ó yẹ kó ti wọ half a million, half a million supporter. I see you, my brother. One love. Now, I want us to have this conversation today. Ẹni tọ́rọ̀ yìí ṣe, this person is so disturbed right now. She doesn't know what to do. I will tell you the real story tá a bá ti bẹ̀rẹ̀ gangan, but I tell that person close to you, tell your friends, tell your people to come join me live. Let me tell you, let me post what we are discussing in case you have not seen it. Let me put it right here and we can just have that conversation. I'm not that desperate. Okay. Okay. Prostate. He wants me to get pregnant for him before he can file for me, but I'm not that desperate. Okay, that's what we're discussing today. Let me pin that topic. Now, the moment this person joins us live, we will start talking about, I will tell you what really happened. Real Mercy, I see you. I see all of you, the enter. I see you. I see you. Now, this segment is proudly sponsored by my supporters. The company I'm influencing for. I have three of them I'm influencing for. Gbemi Pepe, I see you. Soja tó mọ̀jẹ̀, wàá ṣeré. So, this person, I was talking about people that are supporting this show. I have three companies that are behind me right now that are supporting my brand. And number one on the list is Dodondawa Gold. Ó ti wà ń bẹ̀ ti pẹ́, wọn ò ní fẹ́ lòmíì ṣe, ó dẹ̀ ṣe ń rí ní ọmọ mi. Ó sì ń ṣe normal, wàá ṣeré mi ní wá ẹtì. Dodondawa Gold, if you're in Dallas, Texas, if you're anywhere in the US or Canada, 18 karat gold, eléyìí non-tarnished ni o, you will get it. Now, and the price is very reasonable per gram. And the second company that's supporting me, that's supporting this show right now, they're my new company. It's Zim. Zim is a dishwashing, is one of is a detergent you can use to wash anything that has to do with kitchen utensils. So you can reach out to me if you're anywhere in the US. We can deliver to you. They are based in China. They're also based in Nigeria. They're also based in Canada. So in fact, the CEO just joined me now. Can you imagine? So please, Kola Realtor, I see you, Baba. I see you. So these are the people that are supporting me right now. Zim is for all kitchen affair. You Ashake Concept. Thanks for coming online. I see you, my sister. Now you just have to be part of Zim. They're supporting my brand, and I love them so much. They are based in China. They are based in Canada. They are based in, and now they are based in US, and they are also based in Nigeria. I'll be releasing new videos about them soon so that you get to know them. Also, my solar company, Energy Solar Company, they are one of my best company right now. All of these people, they're supporting my brand.
You're supporting Mr. Kogberegbe. Enough, enough. Ambassadorial deal ló line up báyìí o. Bàbá ló ń ṣe ohun gbogbo, àwa kọ́. We bless God for that. And all this is happening because of you. Because of you watching me right now. Your support, standing by my brand, Mr. Kogberegbe brand, Mr. and Mrs. Kogberegbe brand, Otunba's brand. Thank you so much. I love you. Now, let's go to the business of the day. 2 hours ni mo fẹ́ lò torí mo ní MC lénìí, mo dẹ̀ tún fẹ́ wo bọ́ọ̀lù. 2 hours. Ẹ̀yin tẹ́ máa ń dé late hours, tẹ́ máa wá fà á di 2 p.m. yẹn kò jọ. So I'm gonna use 2 hours, that is 10 to 12. Tí Instagram bá stop me after one hour, we will come back and do one more hour. But right now, let's set the ball rolling. The person that we're discussing is here already. So the moment I open the line, let's come on board. I want to hear from all of you. I want to hear you. How do you want to advise this person? Bó ṣe máa jẹ́ nìyẹn. So now, this very person is very close to me, is very dear to me, and she told me about this. It's been almost a month now, but you know, I've been off and on. I've been busy lately, and she kept coming to my DM. Mr. Kogberegbe, ṣàánú mi now. I need to know what to do. I couldn't advise her because ibi ni mo wà. Tí n bá sọ fún kó ṣe nǹkan kan, máa wà pé, ah, you get what I'm saying? I want people in Nigeria to advise and people in diaspora too. It's possible bóyá ẹ ti lé experience yín bì kan, bóyá sọ ti ṣẹlẹ̀ sẹ́nìkan tó súnmọ́ yín, and you think you know what this person can do. Please don't hold it. Come on board, advise this person. She's here with us, and for the first time I'm recording this live. Mo ti ká bọ́n ṣe ń ṣe kínní. So all your comments is being recorded. Now I know how to do this now. So all this live is recorded. I'm going to post it like this, recorded on my YouTube channel, Otunba's Telly. Yes, Otunba's Telly. This will be live so that you can read all your comments and all that. If you also come live, we can it will be recorded. I'm recording right now. So let me go straight to the point. She's above 30. I want to say she's 35. She's beautiful. Ó níṣẹ́ ara ẹ̀ lọ́wọ́. Iṣẹ́ gidi ló ń ṣe. Kò ṣe business. She's working with a company, and this company is having a lot of contract from the government, and she's making money. So she's comfortable back home. At the time, mo máa ń bú pé lọ lọ́kọ. Ó ti tó age yẹn, má fọkùnrin ṣakọ. You too dey do yanga for boys. That is why there's no serious guy dating you. At the time, she told me, "I've seen a guy, she is serious, blah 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 blah." After a year or so, she told me like, "Ẹ̀gbọ́n, ẹni ò sure jàre, àwọn ọwọ́ kan wà tó ń yọ. Ah, eléyìí kò sure." Okay, God will do the right one. So she said at the time that she knew she met somebody through somebody through somebody, and the person stays outside the country. I'm not going to mention the country so that I narrow two plus two. So the person lives outside the country. We are plenty for your hand. Gbé mi pẹ́pẹ́, òótọ́ ènìyàn pẹ̀lú ọwọ́ mi. So she met somebody from somebody through somebody through somebody somebody, and the person stays abroad. "Did you do your homework with this person?" Lóun ṣe homework, òun gbá findings òun pé she's also living, the person is living alone outside the country, abroad, and he comes home. Okay, what are the steps that you take? What are the steps have you taken so far? Wọ́n ní àwọn tí the person pé ti meet family òun. In fact, her mom fell in love. When every mother will fall in love. Èmi àti ìyàwó mi a ṣe ní conversation láàárọ̀ yìí pé I know women, tẹ́ ẹ bá ti rí ọkọ ọmọ tẹ́ ẹ like, ẹ máa sọ pé, "Yes, that's the right one." But èmi bàbá, mo máa scrut wo, mo máa gate keep pa. So Ọlọ́run ló ní kí n má bí obìnrin. Ká ní mo bí obìnrin ni. Ah, hey, ká ní mo bí obìnrin. Ká ní mo lọ bí obìnrin lásán. Anyway, that's by the side. Now, she said her mom fell in love with this person and they're like saying, "Má tún fi eléyìí ṣakọ o, be calm with this person" and all that. So, but ó wá ní pé this person, it's been 3 years now. They've been dating with, it's been 3 years, and this person comes to Nigeria like two or three times a year. And after the second year, he started saying, "Alpha, get pregnant and I will start working on your papers."
And she told me that's a red flag for her. Like, why will you tell me to be pregnant for you before you can start working on my paper to join you? And you know what? If that is going to be your criteria for you to marry me, you have proposed to me, I have said yes. My family loves you. I've met your family. So what are we now talking about? Mo ní ṣán ti ṣe mọ̀ mí mọ̀ ẹ́, ó ní àwọn family ẹ̀ kan wọ́n ti ṣe mọ̀ mí mọ̀ ẹ́, but wọ́n ti ṣe the real introduction, wọ́n ti gbé nǹkan ìyàwó wá, but wọ́n ti ṣe, ó ti mọ àwọn family díẹ̀díẹ̀ tí mo ràn wá ní pé so tí n bá lóyún fún ẹ, o ò ní fẹ́ mi. Okay, ìyá ọmọ jẹ́rìí ni ọ́. What are we talking about? So you dey feel the song. I love the background music. Yes, Surulere. Mi mọ̀. I just check it on my phone. So say, okay, you need to only, so wow, okay, I have to be pregnant before you can start processing my paperwork to join you abroad. So is this marriage based on I should be pregnant for you? And now, who told you I even want to travel? Have we even discussed it? Do you think I want to leave my job? Don't you think we need to sit down and have a conversation on how we want to go about this relationship? Is it just going to be all about you? You want me to leave my life behind here because I'm married to you? Yes, even if I want to do that, you won't just throw it at me like that. You think, okay, who told you abroad is the best place to live as couple? Why tell me ṣe sọ fún ẹ pé máa bọ̀? I'm also working here. I'm stabilized here. I'm making money. I'm comfortable. Don't you think you want us to talk it out, not you just throwing it at me like, oh yeah, lóyún fún mi kí n ṣe paper fún ẹ kó máa bọ̀ níbo? Who told you relocating is even on my list? So why we are having this conversation today is because there's a pressure from her family, like, ó ti ń fọkùnrin yìí ṣakọ, ló wá ń sọ pé mi ò fi ṣakọ. But why will a guy say that get pregnant for me, then I will start processing your paper? Is that a criteria for you to love me? When you propose to me, did you propose to me saying if you promise me you will be pregnant, or ṣóun lòun ń ṣọmọ? Okay, ọmọ tí ẹ̀kọ́ ní issue ń sìn. Ó ní the moment ó ti sọ̀rọ̀ pé get pregnant for me and I will start working on your paper, lòun ti rò pé okay, ó dà ń pé ọmọ ní criteria bọ̀bọ̀ yìí, àti pé tóun ò bá lóyún, ó bí pé tí ọyẹ́pá ká sọ pé Nàìjíríà gan làwọn ń gbé gan, tóun ò bá tètè lóyún fún bọ̀bọ̀ yìí, wàhálà máa ṣẹlẹ̀. So now I told her to do a lot of background check on this person, the country, even exchanging my opinion, two great gifts. Like even the country tó lóun gbé yẹn, start doing your homework. Let's start finding out. Is he really staying alone? Are you sure it's not that he's married in that country, he's just trying to have a backup in Nigeria? Àbí bí àgbọ̀ ọmọ tó bí sílùú òyìnbó, bí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Shaginet, Baba, I see you. Ah, Shaginet say it's not wrong though. Please come on board, let's talk. Sam, sir, sometimes it's not about making money in Nigeria, it's about the society, the values and the decadence and the infrastructure. The government is making matter worse. A ti gbọ́, we know. But we are talking about marriage now. Leave government out of these people now. We will talk about government later. We're talking about these people now. You see what I'm saying? So I told him, are you sure pé kò ṣe kí gbogbo ọmọ bóyá this is possible, this person is married wherever he's staying and gbogbo ọmọ tó bí bóyá kátà ti gbà lọ́wọ́ ẹ̀. You get what I'm saying? Ó wò pé kì í jẹ́ ń lọ bímọ original ọmọ tèmi gangan or something like that. Now, she's right here with us. I saw her online now. Whatever advice you want to give her, please go ahead and give her. My line is open. Request to join me live. Come on board. Let's talk to this person. Don't for ẹ má bu ẹni yìí o. Right now, she's in that position. She's in that state of mind where she's trying to get all opinions and pick what is best for her. I told you this show is half solved with Otunba. Half solved meaning tó bá kọjú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tèrò inú ẹ pa. We will advise you, but your decision is on you.
And I so much believe in all my fans and all my followers right now that you are intelligent people, and we will give this person the right, we will advise her the way to go. Kò pọn dandan kó mú advice wa lò, but we will advise her. She's here with us. She's watching right now. I saw her some minutes ago. So guys, the line is open. If you want to say something about her, you want to advise her, please request to join me live. Let's go there. Ẹ jẹ́ agbórin díẹ̀ sí tẹ́ bá ti ready, ẹ jẹ́ kí n mọ̀. Yébà, sùúrù lérè o, sùúrù lérè o. All right, let's go there. I think we have our first. Kí ló dé, èèyàn mẹ́rin wọlé at a time? Ẹ jẹ́ a máa mú díẹ̀díẹ̀. Okay, let's go there. If you can also, you can still request. We'll pick like four. You can take three people at a time so that we can have the conversation. Hello, sir.
Mo kí yín, ẹ̀gbọ́n.
Baba, how your side?
Mo jẹ́ nítorí iṣẹ́ ọ̀pá.
Which country you dey?
Canada.
Ìlú òtútù, ẹ kú ojú lọ́nà.
Ibi tó tiẹ̀ tutù, Calgary mo wà, so ó tutù gidi gan ni.
Ó máa tó báyìí láìpẹ́ yìí.
Ó tiẹ̀ ti wà ń tà already.
Ó ti wà ń tà, ó ti kanlẹ̀.
Ó ti wà ńlẹ̀. Ó ti wà ńlẹ̀. Ṣé wàá pa?
Mo wà ń bẹ̀. Now let's hear you.
Ẹ̀hẹ́. Ok. Ṣé rí mi, èmi ò ní blame àǹtí yẹn. You understand? Kí n sọ òótọ́ ọ̀rọ̀ because ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà nù tẹ́nìyẹn ń sọ. Because ká má tanra wa jẹ sà. Ó dàbí pé wọ́n máa ń sọ pé Saturday tó bá máa dà àti Friday lèèyàn á ti mọ̀. You understand? Ṣé dẹ̀ rí marriage nìyí or relationship, ó yẹ kó dàbí pé èèyàn ní company ni. Tá máa máa ṣe general meeting, ṣe get, bóyá monthly or weekly, mi ìpàrọ̀ tàn yín jẹ, ṣe get, even kó jẹ́ láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́ gan tó serious pẹ̀lú àwọn gbúdọ̀ mọ ibi tó ń bá láì rárá wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá sọ pé èèyàn tó wà into relationship or tó ń fẹ́ra, wọ́n gbúdọ̀ lè máa discuss, ok, kí láǹfààní ta ní fúnra wa, kí ni future, ṣe ti understand nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kẹ́nìkan lè máa fi ìlú òyìnbó ṣe paradise. Ẹ get? There's no big deal. Ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ. Tíjọba wa bá ṣe dáadáa, ṣe get, tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ṣe dáadáa, àní ìgbà ń sá à ń jápa lọ anywhere. Ṣe understand nǹkan tí mo sọ?
Sure.
Àní ìdẹ. So kò ní kí anybody máa sọ pé torí pé mo fẹ́ marry, kí wọ́n ní kán bá mi wá ọmọ kan, kí wọ́n gbé shoulder pads sápá pé nítorí pé mo fẹ́ fẹ́ obìnrin láti Nàìjíríà. No. Ṣe ti understand nǹkan tí mo sọ? So ẹni tí ò jẹ́ lè sit ẹ̀ down, kán jọ farabalẹ̀ discuss ẹ̀, tó kàn ṣe pé ok, lóyún fún mi, bímọ fún mi, kí n tó ṣèwé fún ẹ. Tí ò bá sọ gan, ó ti máa fi ìwà, ṣe get, indirectly ó ti máa fi hùwà. So irú ẹni tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá lóyún fún, tó bímọ fún gan, tó bá gbé dé ìlú òyìnbó, ó lè sọ di messenger, ó lè sọ di slave. Ṣe lè get nǹkan tí mò ń sọ? At least ọkọ àti ìyàwó, ó yẹ kó jẹ́ at least partner. Ṣe mọ̀, obìnrin á loyal sọ́kùnrin o, respect yẹn á wà o, ṣe get, but ẹ máa jẹ́ bíi pé jẹ́ business partner ni, kẹ́ discuss way forward. Ṣe ti understand nǹkan tí mò ń sọ? So ká má rò pé torí pé bóyá jọkùnrin.
So do you do you do you think, like right now, she said every time Thomas in sex, I take care only.
Yes, sir.
She said I always take care of my business. Like she's not ready to get pregnant for him right now because Olóhùn read that request as a red flag.
I can't blame her.
Okay.
I won't blame her for that. She understand? Let her do her thing. Let her investigate the guy properly. Ọkùnrin àmọ́ bá ṣe lè parọ́ dáadáa mọ́. Lè rí fún àwa tá a bá wà nílùú òyìnbó yìí, ọjà òkùnkùn pọ̀. Especially fún àwọn tó máa ń parọ́, òótọ́ mo sọ fún yín. Kò ní gbìyànjú deceive rẹ̀. Ẹni tó bá máa parọ́, á parọ́ big time ni. Ó lè ní oil and gas ló ń ti ń ṣiṣẹ́, kó dẹ̀ jẹ́ pé ó ń fọlẹ̀, ó ń ẹ̀gẹ́ tó ń kàn bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ jẹ́ pé ó ń fọlẹ̀.
Á ti ìyàwó á ti wọ̀lú tán kó tó mọ bó ṣe ń lọ.
Ilẹ̀ tó dẹ̀ ń fọ̀ gan, ó lè máa make huge money ńbẹ̀ for real. You understand? Ó lè máa make huge money, but nítorí pé ẹlòmíì á máa tijú nǹkan tó ń ṣe, kò ní lè sọ pé I'm a cleaner. Ṣé ti understand nǹkan tí mò ń sọ?
Sure.
So a máa pààrọ̀ nǹkan mi, but irú obìnrin yẹn, kó try, tó bá mọ ọ̀rẹ́ ẹ̀, tó bá mọ àwọn kan through ẹ̀, or kó follow church mind ẹ̀, Tó bá place ẹ̀ lórí pé Yes, sir.
Now, somebody is also asking now. I would love if these people typing, if your comment is so intelligent, please come on board. Let's hear from you. If you are shy, you can go ahead and write a comment. Say, what about investigating her more before you fight for her?
Kí ni question yẹn?
Are you also suspecting the woman, the lady?
Ṣe ó normal? Yeah, ó normal o. Bó ṣe rí point kan tó mi fẹ́ sọ ni pé tẹ bá rí obìnrin or tẹ bá rí èèyàn tẹ́ pé kò wá eager láti ṣe pé bóyá ó fẹ́ travel out, tí ó bá, yeah, tí ó bá fit ẹ̀.
Thank you. That's my point. She's not she's not desperate to japa.
Fact mo sọ fún yín. Mo láwọn èèyàn náà, mo láwọn èèyàn tẹ́ pé mo láwọn ọ̀rẹ́ tán jẹ́ single bíi náà dáadáa pẹ̀lú pé èmi jẹ́ married, mo láwọn ọ̀rẹ́ tán jẹ́ single and frankly náà sọ àwọn ò lọ Nàìjíríà lọ fẹ́ anybody. Ìmí gan sọ pé tó bá kàn rí bíbí màmá tí anybody bá kàn lè lóyún fún un kó bímọ fún un pé irọ́, òun ò lọ. Kí dẹ̀ ni reason? Ẹ máa wọn kan tí wọ́n ti lu ẹni yẹn ni. Ẹ get ẹni yẹn ti lulẹ̀, yá ó ti lulẹ̀ bóyá bẹ́ẹ̀ kan ẹ̀ méjì tóbìnrin ti fọ́ jẹ ṣe ti understand? Ṣé ó rò pé ọmọ òun ò try òun ò try nǹkan báyìí mọ́?
Okay, so what you're saying right now that it's possible for this guy that is asking pé aláyé lóyún before you come, bóyá òun náà wọ́n ti ṣú ẹ̀ dáadáa rí àbí?
Ẹ ti get nǹkan tí mò ń sọ, another way nìyẹn. Ẹ ti get, wọ́n lè ti fọ́ jẹ pé kò tiẹ̀ fẹ́ lọ ọ̀nà yẹn. Ẹ ti understand nǹkan tí mò ń sọ? Mo lọ́rẹ̀ẹ́ kan US náà tó sọ, ó tiẹ̀ sọ fún mi ní ó ti máa ń lẹ́yìn tí òun ṣe Nigerian níbí. Confam ṣe ti rí, so ẹ máa mọ̀ pé wọ́n ti fọ́ jẹ. Ẹgẹ́ nǹkan tí mò ń sọ. So èèyàn tún lè blame bọ̀bọ́ yẹn 100% pé òun sọ pé ó fẹ́ oyún ọmọ ṣe ti understand?
I do.
Is actually at least òun kápùtẹ̀ wípé ah, báwo mo lè ṣe lè sọ Yorùbá yẹn o, ó fẹ́ secure ṣe ti understand? Ó wà defensive ṣe ti get nǹkan tí mò ń sọ?
Yes.
Kò fẹ́ bọ́ pé kò fẹ́ mọ̀fò ṣe ti understand? Ó dẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ ṣe yẹ relationship jù bẹ́ẹ̀ yẹn lọ.
I know a lot of people are trying to come now. I don't know why they can't come on board. I am not about Japa, but she's capable of making kids.
Kò pé èèyàn.
Now, please do me a favor. Keep requesting. I'll keep picking you.
Yes, sir.
I don't know what's going on. I don't know. Queen MJ, I've accepted you.
Wọ́n lè jẹ́ network táwọn èèyàn wà.
Please go in and come out. Go in and go out and come in again. I can see you hanging here. I don't know why you are hanging. I can see you hanging. Yes. So now let me read.
Ẹ jẹ́ nǹkan tí mò ń sọ.
Let me read some other comments here. It's not about Japa, but if she's capable of, is she capable of making kids?
Okay, sir.
Ah, Shaggy, Shaggy next JAMB question yẹn o.
Tó fẹ́ mọ̀ kí sóun lọ lọ́run náà àbí tó bá dẹ̀
Ó yá, come on board jọ. Ẹ má yí mi lórí. If they've been dating for 3 years, I expect they would have had conversation regarding their future, where they want to live. Were they expecting where they expect to be in 3 years and expectation? I understand this, brother. Ó ga ọ, wàhálà ti wà báyìí o.
Ẹ máa wò ó pẹ̀lú nǹkan tẹ ní lady yẹn sọ, ẹ máa ti rí i pé ẹni yẹn òun kàn máa ń throw ẹ̀ ní pé àṣẹ báyìí, then okay, ẹ mọ̀ reaction ẹ̀ bíi pé tó bá lóyún, tó bá bímọ ló máa tó file fún. Ṣẹ̀gẹ́ nǹkan tí mò ń sọ náà ẹ because kì í ṣe dandan ni kéèyàn tí ì ṣe pé ó ń mú anybody lọ anywhere.
Yeah, I do.
Kóbìnrin wà Nàìjíríà, ó lè fẹ́ kó padà kó dẹ̀ bá gbéwèé wọlé. Ṣe ti understand? Ó lè lọ Nàìjíríà kó fẹ́ kó dẹ̀ wá bí kó dẹ̀ bá gbéwèé wọlé. So òun kò ń ṣe, but oníkálukú náà ò fẹ́ pọnmi sínú apẹ̀rẹ̀.
But ọmọ náà ń pé ọmọ yẹn ní number one thing lórí checklist bọ̀bọ́ yẹn, like o gbọ́dọ̀ fún mi lọ́mọ. So èmi tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé èmi tiẹ̀ béèrè pé, "Is this person older than you?"
Ó wà bọ́dà lórí yẹn.
She said yes. How old?
Okay.
Ó ní she's in she he is in her, he's in his 40. So bóyá àbọ̀ yìí wò pé wo ilẹ̀ tí ń ṣú, anybody má wàá dáhùn dúró kó má wàá dílé òun jàre, ọmọ lòun fẹ́ lọ́wọ́ tóun wà yìí.
Another point.
But should baby ṣé baby making ni mo fẹ́ sọ ṣá, should pregnancy be a criteria for saying yes I do?
Another point ni.
Ẹ̀yin tẹ̀ ń set mi yìí, you have to have the
Ẹ ṣẹ̀rí ẹ̀gbọ́n mo sọ pé ó kíní yẹn báyìí ó pín sí ọ̀nà méjì. Ẹ wo point kan tẹ̀yìn tún yọ wípé pẹ̀lú age ẹ̀ gan, he's not getting younger anymore. Ṣe ti understand nǹkan tí mo sọ? Tó bá jẹ́ ẹlòmíì náà ni.
Ah, ẹ tún gbọ́ o. Must he impregnate her?
This is a condition you should Hey, wàhálà wà báyìí o. Àwọn question tẹ́ ń béèrè yìí ó ti ń bè mí lẹ́rù.
Ẹ ṣe
Nobody trust anybody. It's all about trust.
Trust ni ẹ get ẹ̀kọ́ tí mò ń sọ, trust náà ni now, because ẹ mọ nǹkan tó funny, èmi ti gbọ́ lẹ́nu ẹnìkan rí, ó ní òkè pé ó fẹ́ fẹ́ èèyàn, ó wá sọ pé ah, òun fẹ́ kó lóyún náà káwọn tó ṣe ń ṣe ó máa rí tán kò wá ní lè bímọ pé ah, irọ́ o, ṣe ti understand nǹkan tí mo sọ? So ọwọ́ Ọlọ́run dẹ̀ ní gbogbo kíní wà kọ́lọ́ máa mú wa náà. Ẹ̀mọ́yẹ ẹlòmíì tó máa tó lóyún gan before anything tó dẹ̀ máa rí tó bá má rí tán tọ́lọ́ máa pè ọmọ yẹn sọ́dọ̀ nǹkan kí ló wá fẹ́ ṣe tí mi ò wá wá pé tí ó
Mi o. Mo ṣáà dẹ̀ ti bímọ. Mo ṣáà dẹ̀ ti bí kan.
Sir, good evening, sir.
Hello, ma.
Good evening, sir. I just have one little thing to say.
Good evening. Where are you calling from? Where are you calling from?
I'm calling from Germany.
Okay, let's have you, man.
Germany.
Yes, sir. What I have to say is that is a condition. It shouldn't be. I cannot imagine my daughter come home and tell me that ẹni tí mo fẹ́ fẹ́ wà l'abroad ní àfi kí n lóyún fóun. Me as a parent, kí wọ́n sọ fún pé ẹ ó yá lọ lóyún fún kó dẹ̀ lọ fẹ́. No, no.
Say that.
I'm very sorry.
Good point.
They can sit down and talk it. She understand they are both adults, but it should not be a must.
Ó láwọn ti ní conversation yẹn. Like I said, the woman, the lady is here live. She's listening to us. Ó láwọn ní conversation yẹn, but the guy is insisting pé okay, if you don't trust me, let me come and meet your people.
Yes, sir.
That is why he went ahead to meet her parents. But the lady is saying meeting my parents is not anybody can meet anybody's parents now.
It's not enough.
Ó ti wá, but you telling me that o gbọ́dọ̀ lóyún yẹn, ó ní ó rí bá òun ò ó rí bákan lára òun that the dream of
Confirm.
That is a condition.
Life. Go ahead.
Honestly, it is a condition. It is a condition.
Condition kò lọ for real.
Marriage should not be based on that condition.
Ẹgbọ́n nǹkan tẹ́nìkan kọ, ẹgbọ́n nǹkan tẹ́nì yìí sọ ní if the guy is in his 40s and they've been dating for 3 years and she was never pregnant, even though she's not ready to for a baby, the guy might see that as a red flag too.
Honestly.
Oh.
Ọpọlọ ṣó tún ti ń yé yín? Ṣe rí i pé àwọn ọlọ́gbọ́n pọ̀ ń bí gan ẹ̀ṣẹ̀ tún rí ọpọlọ.
Eh,
Baby yìí girl yìí dẹ̀ lè lóyún but ó ní òun lòun take care business after every sex.
Ẹni ẹ gbọ́n jù, ẹni ẹ gbọ́n gan. Ó ń olóhùn Ẹ̀ nà ó ń tú dànù, ẹ ti get ẹ̀, ṣe ti rí i pé game wà bẹ́ẹ̀?
See, let us still be me. My own opinion is still that if he marries her, then he can give her that condition.
Game of Thrones no play.
You understand that?
Wait, Madam, let me madam, let me tell you this one.
Okay, we need child.
Madam, let me tell you this one.
But if you have not married the person, the lady, you shouldn't give, no matter to fight for her to lọ sí ìlú òyìnbó àbí to go to heaven.
Madam, ẹ má tún lọ bẹ̀, ẹ gbàgbé pé ẹ̀ ní pé if tó bá marry, irọ́, if tó bá marry, ẹ̀gbọ́n ẹ tún gbé léyìí.
Inú ti gbá àǹtí yìí o.
Tí bọ̀bọ́ yẹn bá fẹ́ lady yẹn, tí lady yẹn bá wá lóyún, tí ò bá ṣèwé fún mọ́ ńkọ́?
Tóyún yẹn bá wálẹ̀ ńkọ́? That is another thing.
Kò wálẹ̀ Àǹtí, kò wálẹ̀ tí fún ńkọ́ tó wá di ìyá ń dágbé sí Nàìjà yẹn tún kọ́, ẹ̀gbọ́n.
Exactly.
Ṣe é pé point mi tún nìyẹn?
And Sherry, uncle, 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 that one is even too extreme.
Tó bá ní oyún yẹn, bọ̀bọ́ yẹn kó wá má padà ṣèwé, ó dẹ̀ ti fẹ́.
I'm telling you, gbogbo yẹn is aftermath.
Ah,
How I can't expect myself or my sister or my, if they are married, as in legally married, not knowing my parents.
ó possible, àǹtí o.
You understand? I can bring somebody ẹni tí mo fẹ́ fẹ́, ẹni tí mo fẹ́ fẹ́ yàtọ̀ sí ẹni tí mo fẹ́.
Ẹ̀gbọ́n, I give the lady kudos o.
Those ones tó bá padà lóyún yẹn ńkọ́?
Kò easy o, kì í ṣe gbogbo obìnrin ló lè ṣe take decision yẹn.
To me, if a man tells me that I am sorry. Ṣé mo pé ìgbà míì gan, even when you marry, you cannot give your wife a condition of 3 months. Ah, lẹ́yìn 3 months kó yá lóyún ni o, lẹ́yìn one year kó yá lóyún ni o.
Irú condition burúkú wo nìyẹn?
It is pressure. That is exactly èèyàn tó tún fẹ́ nìyẹn o. Much more ẹni tí ò tí ì fẹ́. And you now go ahead tó bá lóyún máa mú ẹ lọ sí abroad.
Bẹ́ẹ̀ confirm.
What is the meaning of abroad? Gbogbo èèyàn ló mọ̀ pé tọkọ bá fẹ́ obìnrin, ó máa gbé lọ síbi tó wà ní. Ìwọ ló máa, it is your responsibility now. Even kó máa gbénu hò.
Point one bẹ́ẹ̀ o.
You take her to the inú hò.
Ṣe rí nǹkan tó strike mi jù, nǹkan tó strike mi jù pẹ̀lú ọ̀rọ̀ ọmọ ẹni pé I was expecting that a lady, she's just 30 something.
So everybody wọ́n ti abroad.
Ó wá gbọ́ pé nìkan fẹ́ gbé òun jápa. I was expecting her to jump at it, but she told me, "Ẹ̀gbọ́n, I am making money.
Just God bless you. Ẹ ti get ẹ.
I am making money from ó ṣiṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ pé salary òun tó òun ná, òun ò live ó ní ṣé mo rí òun party, ṣé mo rí òun club. I am making my money, I'm comfortable. When the right guy comes, that's what I'm praying for. But you telling me tí ò bá lóyún fún mi ò ní mú mi travel, who told you I even want to go?"
Exactly.
So mo rò pé aṣọ oṣù ó ṣọ́ pé ò fẹ́ jápa náà òun ò tí if japa come, I'm ready to go, but don't tell me it's a
Exactly. God bless you, sir.
Ẹ jọ
criteria for you to marry me.
Ẹ jọ, mo ní question kan.
Thank you very much, sir.
Ẹ jọ, mo ní question kan.
Thank you.
Ibo lẹni yẹn wà? Ibo lọkùnrin yẹn wà? Ṣé Amẹ́ríkà ni?
Mi ò fẹ́ mention country because àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà lórí life yìí tí mo ti rí.
Oh, okay. Wọ́n lè wà.
Okay.
Oh, okay.
Ṣáàkì bàbá.
Ọ̀sẹ̀ nìyẹn tó bá jẹ́ Amẹ́ríkà lẹ́ni yẹn wà.
Ọkùnrin mo fi tọwọ́tọwọ́ kí everybody o.
Ẹ káàsán, ẹ káàárọ̀,
Ó yá, jẹ́ àgbọ́ yín o. Ẹnu
Ẹ káàsán o.
ẹ kúrọ̀lẹ́.
àgbà ló fi ń gbó sí o.
Yes, sir.
Irọ́. So ẹ jọ̀ọ́, ẹ má bó kàn máa ṣe quick contribution ni.
Okay, sir.
Torí pé àìríró ẹ̀rí a máa fi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀.
Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
Ẹ pa mí, sà.
Alágbára Ọlọ́run, ẹ̀gbọ́n mi. Ó máa ń dàbí pé máa ń ṣèyàn kàyéfì tó lò bá sí nínú shoes yẹn. But if you have been there before, wàá mọ̀ pé gbà fún múrí, gbà fún gbàdà.
Nígbà fún bàdà.
Àfúgbàdà.
Ẹnu ẹni dẹ̀ ní òun la fi ń kọ méje.
Méje.
Bẹ́ẹ̀ni.
If you don't speak it, don't nobody know, kò sí anybody tó mọ̀ ń pa ẹ̀. Kò dẹ̀ sí anybody tó fẹ́ lọ ṣe pé òun ti ṣe youth service níbì kan.
Gbémi pẹpẹ, you get it.
Kó ṣẹ̀ tún wá tún wá máa sin obìnrin míì. And he's in her 40s, right?
He's in his 40 years.
The guy, the guy is in 40s, yeah.
So ọkùnrin tó ti wà ní 40 years, mélòó ló kù tó fẹ́ fi àwọn ọkùnrin Nàìjíríà tá à ń ní, mélòó ni wọn ló ń survive the 60, 70? Ó wá wà 40.
Kí ló dé tóun náà fúnyàn lóyún tó fi wọ 40? Kí ló wò tó fi wọ 40? Bí á ló lè fúnyàn lóyún gan sef
Kò lè
Ah, ọ̀zù ni, àǹtí
tó ń put pressure on that girl.
kò sọ ní sísà mi ẹ̀ tí parọ́ o,
ọ̀zù ni, ah, àǹtí, àǹtí, ẹ má lọ
Ó
òótọ́ ni o,
bẹ̀rẹ̀.
lè má lè fúnyàn lóyún kan put pressure ni.
but tó bá fúnyàn lóyún, kò yẹ yín àti fúnyàn lóyún òun ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
In your 20s, gbàtà wà ní 20s, ìpolú ẹ̀ ń bóbìnrin ṣeré, it's fun, àfi ń ṣeré ni.
Yeah, bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni.
When you get to your 30s, tó ti approach 40, ó ti di iṣẹ́ bíi prescription.
ìsìn iṣẹ́ ni, iṣẹ́ ni. Serious business. Serious.
Bẹ́ẹ̀ni.
Tí o bá ti lọ bá àbúrò ẹ̀ kan tó ti lọ bá ṣe ìsọmọ lórúkọ, tí ọmọ àbúrò ẹ̀ tó ti ń pè ẹ́ ní uncle,
Confirm.
Uncle.
wàá realize nǹkan tó ń sọ. So it is not a problem.
Ó ti délẹ̀.
Kò síjà ní church àbí kò síjà mọ́ṣáláṣí, ṣàdúrà kí n ṣàmì ni
Ìṣàmì.
Bàtàn.
ọmọlúwàbí àti ń lara ọmọ ọlẹ̀ ó ti tó ọdún 3.
Kí ló ṣẹlẹ̀?
Tí kò bá jọ jẹ́ tẹ̀síwájú. Àwọn kan sì wà lórí ìdúró tó ń dúró kan là wọn mọ́lẹ̀.
Tán, yeah.
Wọ́n wá ní pé wọ́n là ẹ́ mọ́lẹ̀. Prove your worth. You're a woman. Go ahead. If you can go, if you can have a baby, go ahead. If you cannot, it's no problem. Àtẹ̀síwájú ni.
Thank you.
You
What if she's
God will bless you.
know?
pregnant and the guy show another color? Should
So ìyẹn tún wà alright o. But ó ti kúrò nínú ẹni tí ò lè bímọ.
Ìyẹn là ń sọ yìí.
Wàhálà wọn ní pé kó lóyún. Kò ń ṣe pé kó sá lọ. Àìtètè stage yẹn. Tẹ mọ̀ pé
Excuse me, sir.
Brother, ṣé kí
Excuse me, sir. Mo ní question kan. Tí
okay.
okay, ẹ bẹ̀rẹ̀, madam.
lady yẹn bá wá agree pé òun fẹ́ lóyún, ṣóun ló fẹ́ fúnra ẹ̀ lóyún? Tí bọ̀bọ̀ tó bá wá ṣe ẹni ẹ̀ á lè wà lóyún ẹ̀ 5 years.
No, kò ṣe agreement, my dear.
What about that?
Kò ṣe negotiation, kò ṣe agreement. Bọ̀bọ́ kan ń sọ èrò ọkàn ẹ̀ ni pé mi
Okay.
Wọ́n sọ mind ẹ̀.
ò lè settle down pẹ̀lú obìnrin tí ò bá tí ì lóyún fún mi. It's alright.
Okay, mo agree point yín. Ẹ sà mi sá, ẹ máa gbọ́ ọ. Okay, mo agree. Èmi lẹ fẹ́ fẹ́ ń sìn, mo agree pé màá lóyún fún yín. Ẹ wá ń ṣe ọdún yìí ó lọ mi lóyún. Ọdún kejì ó lọ mi lọ. Ṣé ẹ̀ẹ́dẹ̀ ní fẹ́mi tọ́dún 5 máa fi pé màá dẹ̀ pé 45 mọ́ yín lọ́wọ́? That is a condition tí ló fi.
Ṣé ìwọ ló fẹ́ ẹ lọ sísà mi, ẹ̀yin gan ẹ̀ ní dúró ọdún kejì.
Bọ̀bọ́ yẹn ti bẹ́ẹ̀ ni, bọ̀bọ́ yẹn ti 40 already.
Ọkùnrin tó ti fún condition fourth year tí kò bá ti múná jáde. Yíyọ ẹ̀yin
So let
Ẹ̀gbọ́n, ẹ
Then
me say this.
sà, ẹ dúró.
Simply, if all we are saying right now is that this marriage is not based on love.
you shouldn't accept the condition in first place. It's not love.
Where is it?
It's a
Amen,
No,
conditional.
amen.
no,
Confirm.
Yeah.
no, no, no.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Mi ò ètò mo níyàwó, mo lọ́mọ. Ṣe get? Mo dẹ̀ mọ̀ nǹkan tí ìfẹ́ jẹ́. What is love nínú ìgbéyàwó tí ọmọ ò sí tẹ̀dẹ̀ ń wá ọmọ? Ọlọ́run ní fojú ọmọ pọ́n wa o, kò ní dáa kéèyàn tẹ bá wá ọmọ is
Àmín.
Àmín, àmín.
tẹ̀dẹ̀ wà nínú ìgbéyàwó is a bad thing.
But
Ẹ lè máa ṣe boyfriend girlfriend.
Kó lọ fẹ́ proper.
Ẹ̀gbọ́n,
Ṣé ọmọ
Excuse me, sir.
ẹ̀gbọ́n, wọn tí
Excuse me, sir.
gbé yín pọ̀ o?
sí nínú ìgbéyàwó.
Excuse me, sir. Excuse me, sir.
Ẹ̀gbọ́n, wọn tí sí nínú ìgbéyàwó.
Excuse me, sir. Ẹ tí mix ẹ̀ papọ̀ o.
Ẹ dúró, madam, madam, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí
Èyí bí tó ti dáa jù
Uncle,
n explain.
nìyẹn, wọn ti sínú
ẹ jẹ́ n sọ kankan.
No,
ìgbéyàwó. They are not
okay, our
Uncle,
tied down.
ẹ̀gbọ́n,
American friends are saying we should please speak a little bit of English. Ẹ ká máa jó mọ́ra wọn.
oh, okay, sir.
We have some people here that they don't understand Yoruba. Please, let's mix it.
excuse me, sir.
See, see,
Excuse me, sir.
All
okay,
Excuse me, sir.
right.
You are saying, excuse me, sir.
madam talk, madam talk.
You are saying, what is marriage without children, without child, abi children,
Madam, you're on the floor.
Yeah, you're right.
right? Excuse me, sir. Excuse me, sir. Hey, imagine somebody is coming to marry I am your sister. You understand? And that person has not married me legally. And that person is giving me that condition.
They are not married.
No, it's not a condition though. It is what he wants.
The criteria.
It's not a problem.
So, hey, imagine,
It is.
Is it about what he wants or what they want?
oh, exactly, it's about what they want.
So it becomes what they want when they are married. But this is an agreement before getting married.
Wow.
But they are not married.
And before I get
Uncle,
They are not married.
settled with you,
Uncle, that is not
Wow.
at least we should have a reason for getting together.
love, sir. That is not love.
Okay,
Am I making
That is not love.
ẹ dúró.
Oh, sir, Mr.
sense though?
Kogberegbe, uncle, that means that guy can sample like 15 people and look at whichever one that get, he
Oh, get pregnant.
My dear, that is the reality of life.
impregnate. That is not love.
In his 40s, sweetie, no, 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 he does not have no love.
That is not love.
In his 40s, he's trying to have a family.
Why will he wait till 40 when he cannot wait till
Madam Gbemi
No, that is the
50?
Pepper, Gbemi Pepper ni ara ń kà wọ́n.
situation of life. He made it to United States when he was 32. He had to go ahead and do his papers for 4 or 5 years. After 4 or 5 years, now he has to settle down and start his own family.
Akata,
And now he's about 36, 37.
yeah, you're making sense.
What are you talking about?
Uncle, sir. Okay, what if the lady, okay, let me say the lady agree and the lady is now pregnant and they now went abroad. And after went abroad, anything can happen, God forbid bad thing. And that pregnancy did not eventually produce a child. Esa. Okay, then.
One, two, five. No. So one thing is, they've crossed one hurdle. Now she's capable and he is capable.
So,
Tí ẹṣin bá já ẹ jùlẹ̀, wàá tún gùn ni. You go and reload.
okay, what if eventually, somebody, a man that gave a woman that kind of a condition, I must tell you the truth. If eventually the lady loses that pregnancy, he will put pressure on her again, or they will dissolve that marriage.
Hmm, hmm,
If eventually, I mean the red flag,
That shouldn't be a no, no, my dear. Even after having kids, they can still dissolve the marriage. That is not the context. That is not the problem.
this is a big red flag.
The reality check is somebody needs a key and he's been confident enough to step out and say, I am not going to settle with you if a baby is not forthcoming.
Asake, that is a business, uncle. It is a business. See,
You don't get it. It's coming from a Western world. That becomes a business to him because it's not even sure if whoever he's talking with truly do love him though.
hmm,
Uncle, you are telling me now that is whoever that produces a child is worthy of marriage. That is what you are telling me.
No,
hmm,
How will you know if a woman can produce a child or if a man can produce a child?
now that is a negotiation. It's worthy of family. No, marriage is one thing, family is another. He wants to be rest assured that I can make a family before I can get into being married.
hmm.
If I cannot make a family with you, it's no problem wasting my time.
That should not be. That should not be. It's conditional.
No, now you're saying from your own perspective, that should not be.
Yeah.
If you've been a man,
Now, Shaggy, Shaggy, those people that are married and baby is not forthcoming, ṣé kọ́ lọ ṣe ara wọn léṣe ni?
Exactly, sir.
so those people that are married and baby is not forthcoming, that is a different situation. They can deal with that.
Ah,
But before it gets to that stage now, that is why we are talking about this now. Before it gets to us being married after 5 years, I don't want my mama to start being like, Ṣẹ́gun, kí ló happen? Ṣé ọba need ká step out fún ẹni àbí ìyàwó ni problem? I don't want nobody in my business. Ọkùnrin tó pé ni mí, tó bá jẹ́ kóbìnrin tó jẹ́.
Considering the age too.
Consider the age of me. We are Nigerians, we are black men.
Excuse me, sir. Ọkùnrin tó pé
We
how will ọkùnrin know bóun pé o how ọmọ 45 years kọ́ lọkùnrin yẹn? How is he sure? How is he sure? How is he sure?
Ó ti lè cause damage látàyè Brown. Kó ti máa cause damage bọ̀. Kò ẹ̀mí ẹ̀ ò
Ó lè cause
Hello.
gbé.
damage ní last year.
Mò ń bọ̀, mò ń bọ̀,
Excuse me,
No, kò jẹ́ pé last year.
Bàbá Kọ́lá, mò ń bọ̀, Mr. Arito, mò ń bọ̀. Madam, hold on. Shaggy, don't go.
Okay.
Let's hear you, Baba.
Okay.
Let's hear your opinion.
I think my view about the matter is both of them might be wrong.
Both of them might be what?
Both of them might be wrong. Marriage, both of them might be wrong.
Okay, go on. How?
The lady and the man.
Okay.
The call is coming in.
À gbọ́ yín mọ́ o.
Hello?
À ń gbọ́ sí.
Hello?
Yeah, go ahead, go ahead.
All right. I think the lady and the guy might be wrong. I mean, might be wrong, meaning that I'm not trying to be judgmental.
Okay.
You understand?
Yes.
The reason is no marriage starts with any condition. You don't give a condition in marriage.
God will bless you.
Do you understand? So marriage,
God bless you, my
Èmi ò gbọ́ kankan o.
when a man is giving a woman a condition that until
Ẹ má tí gbọ́, mi ì tí fẹ́ kẹ́ gbọ́ sí.
you get pregnant for me before I bring you abroad.
Aṣọ tán wọ́n ti parí lẹ́yìn olórí o. Ṣé ẹ gbọ́? Ara àkọ́tà tí ń sọ nìyẹn o.
Abroad is not heaven, my dear.
Àìtí kò fáńlẹ̀ ifá tí ń ṣe o.
You understand? So abroad is not heaven, neither New York is a paradise.
Yeah. Very well.
So all what you just need to do is, I'm getting married to you. If children comes in between, you thank God.
Ẹ jọ̀ọ́, ta ló ń blend ẹ?
Hello, can you hear me?
Ta ló ń blend ata?
All right. All right. So the bottom line is, I'm getting married to you. All glory be to God. If we have children, we thank God for it. Are you getting me? If not, all glory be to God. That should be the foundation of marriage.
Thank you.
40 or 80 years old, regardless. Are you getting me? And the woman, the lady as well. The reason why I said both of them might be wrong. The lady is supposed to make her stand from time. Man, you can't give me a condition.
Thank you.
Why would you be giving me a condition I get pregnant?
Thank you.
You don't have a marriage in deceit.
Thank you.
Number one, the man started it on condition.
Mi ò gbọ́ nǹkan tó sọ o.
Now a condition that until you get pregnant, I can probably marry you or take you abroad.
Thank you, thank you. Tí lady yẹn sọ nìkan ni nǹkan gbọ́.
He also is wrong by not making a stand so that, Mr.
Ah.
Man, this sex that we are having, I'm not ready to get pregnant for you.
You want it?
Then they are having sex and the woman is taking care of the business according to her.
It's pure, it makes sense o. Hmm?
That is a deceit.
What happen?
The same thing will still happen in marriage again, whereby the husband will say, "This is my condition in the house."
Thank you.
And the woman will say, "Ah, orí ẹ̀ ò pé, I know how to take care of my business." And both of them will always be having conflict upon conflict, and they will never get at par with each other.
So what you're saying is, even if the lady wants to be taking care of her business after sex, she should let the guy know pé ó yẹ kí n ti lóyún fún ẹ, but èmi ni mò ń handle ẹ, right?
Ọkùnrin yìí, mi ò ready fún ọbẹ̀ yẹn, don't give me conditions.
Irọ́ tógùn ẹni bá dáni lójú á fi gbárí ni.
You understand? Mi ò ready fẹ́ fún mi, mi ò ready fẹ́ sìn o.
Tó ń ní ìfẹ́ ṣàbíamọ ni àti 30 something.
So the man will not be thinking that it's the woman that is not pregnant.
Tó gbọ́ o.
In fact, it can even be against the lady. If actually the man loves her, the man might think the lady is not productive enough. Do you understand? To be pregnant. That all this sex, all these things that we have been doing, the lady is not productive, and the man might be looking somewhere else again. So the lady is supposed to let the man know there is no deceit. There shouldn't be a deceit in marriage. Everybody must be transparent, and there mustn't be any condition at all in marriage.
Okay.
Everyone has condition.
I have like 20 people standing here. And let me give three of you the last minute. Let's start from Madam. The lady is here. What's your advice for her?
Number one, she should follow her heart. But if I were to be in a position, that is a condition I will not accept.
It's a conditional marriage. Okay.
Before you marry me, you're asking me to get pregnant for you. That means you don't want to marry me. It's as simple as that.
Shaggy Baba, let's hear you.
My advice is just simple.
You mean me?
Fún ọkùnrin, kò sọ pé kó wá pé òun fẹ́ bá sùn.
Hello? Hello, sir.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Kò ń ṣe ìbásùn ló ń bá sọ̀rọ̀.
Okay.
Ó ń sọ̀rọ̀ wípé kí a jọ ṣàbíamọ. Can you rock and roll with me on this journey? Can you do it? If you can, go for it. If you cannot, stop making excuses. Àwọn èèyàn kan wà tó yẹ pé they don't have time to waste. He's in his 40s. He don't got time. If you can do it, if you cannot, say gobe. It is not a point of tógun ẹni bá dáni lójú, wàá fi gbárí ni.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Àmọye single mother tó after tó marry gan, 10 years, 20 years, 30 years kò lọ. Àìmọye bàbá tó bímọ ní, he got somebody pregnant at the secondary school. Ó dẹ̀ marry kò títí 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 tí kò. What about that? We are not God.
Tó bímọ náà, á sọ̀rọ̀ marriage, ọ̀rọ̀ abiyamọ la
Eléyìí nǹkan ṣe eléyìí nǹkan
Obìnrin lè fi ń gbárí
ṣe sọ.
ṣe sọ̀rọ̀
Ṣe
jà rẹ má lọ fọ́ra yín lórí o.
single.
Inú ti ń bí yín.
Eléyìí ń sọ̀rọ̀ single.
Àwọn ará Germany wọn ò pẹ́ ń bínú. Baba, what's your advice for this lady? She's watching us now. What's your advice for her?
My dear sister, I believe you are watching us now. My candid advice to you now is, number one, make your stand. Know the guy you are dealing with.
Make your stand, meaning, ẹ má dá lórí rú o.
Because make your stand, of course, make your stand. Let him know that if he's asking you to get pregnant, it shouldn't, your marriage doesn't start with condition.
Exactly.
Do you understand?
Thank you.
So it's accepted. The person that is saying that normally the guy is 40 years old.
Two in one, àti win ọkùnrin àti win wọn.
The guy is 40 years old.
Tí mo dẹ̀ ṣe ń admire irun yín ni mo ṣe ń admire, mi admire yín mọ́.
Kí lẹ sọ? All right.
Ọlọ́run á parí ìjà yín méjèèjì.
So
Ọlọ́run á parí ìjà yín. All right, thank you.
honestly,
All right.
Thank you guys.
because every one of us that are
Okay, sir. All right, sir.
Let's let's bring in another person on board.
watching here.
Go on.
Yes, sir.
Okay, that's fine. That's fine.
Thank you guys. Let's bring in new people on ground. Ilé ti kún báyìí. Now,
How do you get me off? I don't know how to get off, please.
don't worry, I will do that from here. I will do that from here.
All right, sir.
All right, Baba.
All right, sir.
Now, let's bring in new people. Let's bring in a new set of people to come. If you want to join me live, you can request. I will add you right away. Let's have this conversation. Please, like I said earlier, the lady is here with us. She's listening. So be gentle with your advice. Kò mọ ó dàrú mọ́ lójú ló ṣe wá bá wa o. Ẹ má jẹ́ kó tún máa sunkún bí tó wà pé àṣàyè òun ò ti blow báyìí. So let's hear you. Let's hear you. Ẹ káàsán mà, ẹ káalẹ́ mà.
Era,
Ibo lẹ wà yìí?
Maryland.
Okay, àdúgbò lẹ wà. Oya, let's go there. Let's hear you. Ah, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ bàbá tó wà nínú truck kán tó débi tí traffic ò ní sẹ́ service ò ní sí mọ́.
As if you know.
Yeah, I saw it now. Yeah, let's have you. Madam, no best.
I'm from Houston, Texas.
Okay, so let's have you.
Yes. So I've heard what happened. My question is, first of all, shall make it love ara wọn? Do they love themselves?
I can't say for the guy, but I asked the lady, she's my person.
If they are
Do you love him? Ó ní yes, I do. I love him. Pé tí mo bá tóun ò bá love ẹ̀, òun ò ní take it to this level. So I love him.
3 years. Sherry, I want you see the two of them from my own side. I don't blame them. Ẹni bí ti bẹni rẹ jẹ́. The man has might have gone through a lot of disappointment. Ó finú kan. But what did he get? Ọlọ́run má jẹ́ ká máa pọnmi sínú ká máa pọnmi sínú apẹ̀rẹ̀.
Inú apẹ̀rẹ̀.
I don't know the man, but the way I heard mo ṣe rí, ó ti experience, wọ́n ti kọ́ lọ́gbọ́n, ayé ti kọ́. Now, he finally found a man and a woman, and he now said, "Okay, I want to be with you, but this is it. Ìwọ lóyún fún mi ná, then I will marry you."
Let's do more.
But
Let's do more of English. Our American people are angry here. Oh.
Okay, all right. I'm an American too. All right. So there's a condition because the man must have gone through a lot of heartbreak, a lot of disappointment. If a man would give a condition, there must be a reason why he did that. He has gone through a lot of deceit, deception from previous relationship. That is why he made now. I did not. We are just like, ah, we're blaming the guy. It's not his fault. He just wants to settle down. At the age of 40, at the age of 40, you see another man and already have four kids. His first child is 19. His first child is 19. This guy wants to settle down. He wants to have a home.
But how can he have a home? Jerry, women are very smart.
Madam, ẹ̀yin Madam, ẹ̀yin kọ́ ló ń bá wí o.
Women are very smart. Women are very, very, very smart. If you men, if you think you are smart, we are fooling ourselves. Women are smarter. Ọlọ́run, I swear.
Gbà bẹ́ẹ̀.
You cannot catch if you think you want to catch a woman, well, you cannot catch a woman. No. The woman will catch you 10 times before you want to catch her.
So before I pass this mantle to this madam, what's your advice for her?
Now, the thing is, and I don't blame her, every woman needs a security. If you are in a relationship, there should be a 99% of secure. The guy has to present a way, a secure in that relationship, a security. If I'm dating you, give me a reason to be secure with you.
Assurance.
Give me a reason not to doubt you. Give me a reason to accept this. A woman like her from a good home. A woman like that, she came, I don't know, came from a good home.
Ṣé mo sọ pé máa débi tí network ti máa sá lọ?
That's why she's contemplating if she can do it or not. But another lady will say yes. Wọ́n tẹ̀ nílò lẹ́ẹ̀mejì. They will say yes. Ah, if na pregnancy you want, come and fuck me now. I go get pregnant for you now. That is another lady. A lady will accept. But because she came from a good background, everything has to set accordingly. So I don't blame the guy and I don't blame the woman. The only thing they need to do is to sit down.
Network. Ah, network. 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 Madam, you're on floor now. Ẹ ti lé lọ.
Okay. So my own opinion is that I feel like the lady, she needs to like have a conversation with the guy. For the guy to say that, there must be a reason. Ó máa ní reason kí guy yẹn tó lè come up with that idea. Ó lè ti rí pé girl yẹn gan kò wà serious, pé kò sí relationship yẹn kó tó lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ní reason. And ó lè tún máa sọ from his past experience, from his past relationship, ó lè ti ní issue with our relationship.
Ẹnìkan ló ń bèrè yìí, like Sinaj, I see you. What if the man doesn't have any plan on helping with papers and he just wants kids?
And another thing, let's look at it from this angle too. The lady is 35, bẹ́ẹ̀ ṣe sọ, àbí?
She's not 35 yet, close to, it's just above 30, let's say 34.
At 35, Okay, above 30.
Mo mọ̀ pé kò ní 35, kò ṣe 35th birthday, tó bá ṣe 35th birthday, màá ti mọ̀.
So lady is my sister. Tá bá ní pé ká wò ó, anything above, because ní Africa a máa ń ṣe mistake kan pé a ní láti wà ní owó gan, ká wà very very comfortable ká tó bẹ̀rẹ̀ sí ní máa ní family. It's a very big mistake. I had my first child at 30 years. So ìgbà tí mo lóyún first child mi, mo rántí pé every hospital tí máa ń lọ gbà yẹn, wọ́n máa ń consider me as high risk pregnancy at 30 years. Because tó obìnrin tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa start family, ẹ gbọ́dọ̀ tètè bẹ̀rẹ̀ sí ní ó dáa kéèyàn tètè ní nǹkan tó bí ọmọ tó bá máa bí, then afterward ẹ lè máa ṣe sísí yín padà. But tó bá wà at 35 or anything after 30 tí wọ́n tiẹ̀ tí consider pé mo fẹ́ máa ní family, something is wrong too.
So she needs to step it up too.
She needs to step it up.
So are you advising her to jump at this?
I'm not advising am. Dórí ẹ̀ mo sọ pé àwọn méjì wọ́n ní láti just sit down, kán ní conversation nípa ẹ̀, because this issue is a very simple issue. Wọ́n kàn ní láti sit ara wọn down ní láti sọ̀rọ̀ nípa ẹ̀ pé kí ni plan ẹ gangan towards this marriage. Like, she's not even married yet. They need to get married if they really love each other, if they want to have a family together. They need to get married at first and then have a conversation like they don't have
Okay, now, I'm going to pass the mantle to Ara Canada yìí, but I will cue her in from your end. Like the first thing they need to do to get married, right? But the moment you get married to me, You are waiting for me to get pregnant before you can even tell me to come and join you wherever you are. She said he at the time he was telling her pé o ti ń ṣakọjù, ṣó ń gbéraga ni? Ah, ọmọ tiẹ̀ ni mo rí tí mo ní pé kó lóyún fún mi, kó travel. All you're saying is you're not ready if I don't do the right thing. Àwọn ẹgbẹ́ ẹ, they will jump at it. But she kept saying àwọn ẹgbẹ́ mi nìyẹn, bóyá àwọn ẹgbẹ́ mi yẹn, bóyá wọn ò níṣẹ́, àwọn ẹgbẹ́ mi yẹn, bóyá wọ́n ti ra wọn pin pé wọn ò lè make ẹ̀ láì jẹ́ pọ́kùnrin kan file fún wọn. So the guy also show a kind of commitment by going to meet his parents. So I think two of them, they are also playing like you put something on the table, I put something on the table, but ibi tí wọ́n wà yìí gangan, the decision part, that is why we're having this conversation is, should I go ahead and get married and get pregnant for him?
They are playing games. They are playing games.
But I'm scared. I don't even know his life in that place. Mo bèrè lọ́wọ́ ẹ̀ pé, how often do you call him? Ó lóun máa ń pè, àwọn máa ń sọ̀rọ̀ dáadáa. What do you know about him in that country? Only how am I supposed to know? Whatever he tells me is what I believe. Ara Canada, let's hear you.
To me, in this relationship, there's no transparency at all.
From both sides.
It shouldn't be this complicated from both sides. It shouldn't be this complicated. The man only said what he wanted. It's that simple. This is what I want. I want a baby before we could settle down, before we could get married, right? Okay, as obìnrin, if you want it, if you know it's okay for you and with you, then it's okay. But to me, mo rí pé woman yẹn is dealing with that guy based on her past experience. Only trust issue.
Who?
That woman has a trust issue.
Ta ló ní trust issue náà méjèèjì nísìnyí?
The lady, the lady, the lady.
Ah, ẹni tó sọ pé tó bá lóyún fún mi, mi ò fẹ́ yín, ò ní trust issue.
Ẹni sùúrù. The reason why tí mo sọ pé ó ní trust issue ni wípé ó ní, I think according to you, àwọn family ẹ̀ ń sọ fún pé má tún lélẹ̀ yìí lọ, right? So ìyẹn ó fi mọ̀, ó fi jáká mọ̀ wípé ó ti go through àwọn nǹkan kan nínú àwọn relationship tó ti ní tẹ́lẹ̀. You understand? Now she's been careful. Maybe based on her past experience or maybe based on what is going around now with marriages, you understand? Ṣó ti yé yín? So ó ń wá careful in the sense that pé kò fẹ́ sí ọ̀tọ̀ yìí pé òun máa lóyún, kò mọ irú ẹni tóun fẹ́ fẹ́, kò mọ máa yẹn enough, wọn ò mọra wọn dáadáa.
Téèyàn bá dẹ̀ lọ lóyún sí Naija lọ́wọ́ $1 800 yìí, ó léwu o.
They don't know each other. Gbogbo àwọn méjèèjì ò mọra wọn dáadáa, wọn ò mọra wọn dáadáa, and there is no reason láti fẹ́ ẹni tó mọ̀. They need to know each other very well before they could get married. So wọn ò trust ara wọn, kò sí trust láàrin àwọn méjèèjì, one, and there's trust issue between both of them, two, and then that woman, I think she's not open up enough. Wọ́n ní láti ní conversation. This is what I want. Mo fẹ́ kó o bímọ ká tó marry, and I mi ò dẹ̀ fẹ́ as obìnrin, right? Eléyìí tó fi wá ní phone yẹn tó ń take care of herself is very, very wrong. She has already based that relationship on deceit. You understand? Ó yẹ kó wà open pé okay, mi ò fẹ́ o. I'm not ready to have kids for you. And then kí ni reason tó yẹ pé kí n kọ́kọ́ bímọ kó o tó fẹ́ mi? Kí ni reason? Wọ́n láti ní there must be a reason. Man yẹn, we can't blame that man. Nǹkan tó fẹ́ ló sọ. And he's 40 years of age, according to you, right? He's not getting any younger.
The guy wanna marry for love and not for baby. Now, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dùn mí o.
Bóyá ó ti gbé, bóyá ẹni sùúrù, maybe people around him wọ́n ti gbéyàn kan lọ sí abroad rí. You understand?
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dùn mí o.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dùn yín?
That nǹkan tí màá nìyẹn fẹ́, is it about what he wants or what they want?
No, it shouldn't be about him. No, it shouldn't be about that man alone.
Aha.
But what I'm saying is, mo lè sọ nǹkan tí mo fẹ́ fún yín, tó bá pay yín, you accept. If it doesn't pay you, you tell me I'm not ready, I can't do it, right? Ètò ìkílẹ̀ ni wọ́n á sọ fún yín pé this is not what I want, this is not how I want to plan my own life. So èmi náà ni mo fẹ́ plan life mi jẹ́ àjọsọ. It could have made more sense. Lady yẹn bá sọ bẹ́ẹ̀ ju pé kó wá máa lo corny attitude of taking care of herself without that guy's consent. That's very bad. Àwọn méjì náà jọ ń ṣe kinní yìí. Bọ̀bọ́ yẹn ṣe pé mo fẹ́ kó lóyún.
Gbogbo yín tẹ gbogbo yín tẹ ní kí n add mi yẹn, ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé ti get nǹkan tí mo sọ?
Not ready.
Yes.
It shouldn't be about him alone. It shouldn't be relationship last. It takes two to tango. You understand?
Okay, she's here listening to you. What's your advice for her? Kí n tó gbé àwọn ẹlòmíì wọlé.
My advice for her now is okay, fine.
Kó lọ lóyún.
Kò fẹ́ bímọ, kò fẹ́ bímọ fẹ́ nìyẹn because kò mọ ẹni yẹn. They should try and sit down. Kó wò pé ṣé is this what I really want? Nǹkan tèmi fẹ́, bí mi ṣe fẹ́ plan life mi leléyìí.
Màámi, ó ti rò ó pa.
Kán jọ jókòó, kán jọ sọ.
Ló ṣe la ṣe ń ní conversation yìí, like, you know what?
Ẹ tí ò bá ṣe nǹkan tó fẹ́ nìyẹn, they should just let it go. Kọ́ separate, wọn tí ṣàtì kò sí commitment, wọn tí marry. Wọ́n kàn mọ ara wọn ni, family kàn mọ́ra wọn ni.
Ah, ẹ má bínú. Instagram sọ pé mo ní 25 seconds. I'm coming back immediately. I'll come back immediately. But I want you to know this. She doesn't know how we dey live our life here. Like, she believed I should be able to give her that information, but unfortunately for her, I'm not in the same country with that person.
Even if you are in the same country, life kálukú tẹ̀ ń live yàtọ̀ síra.
Èmi máa find out ń pẹ́ ní ẹ̀wọ̀n bí dà.
Of course.